Pẹ̀lú bí ètò ìdìbò ọdún 2027 bó ṣe ń kanlẹ̀kùn gbọ̀ngbọ̀n, táwọn olóṣèlú tó sì ti ń sáré, tó ti ń múra gidigidi, ọ̀kan pàtàkì lára àwọn gbajúmọ̀ olóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó tún ti fi ìgbà kan jẹ́ mínísítà ọ̀rọ̀ ìdájọ́ fún ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún kọmíṣánná, ìyẹn tó ti fi ìgbà kan jẹ́ kọmíṣánná ọ̀rọ̀ ìdájọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyún Commissioner for Justice, èyí táwọn olóyìnbó tó ń pè ní Attorney General, ó mà ti sọ̀rọ̀ lórí ẹni tí yóò di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027, tó sì ti jẹ́ kó di mọ̀ wípé láti inú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìní gómìnà tuntun yóò ti jáde o, tí kìí ṣe inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, tó ń ṣèjọba lọ́wọ́ báyìí ìní gómìnà tuntun yóò ti jáde. Ǹjẹ́ ta ni olóṣèlú tá à ń wí yìí? Ó mà ní Adébáyọ̀ Mutalibi Òjó, tó ti jẹ́ kọmíṣánná ọ̀rọ̀ ìdájọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀. Tá a wá ló ní yóò di gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú APC? Ó mà ní ẹni tó jẹ́ igbákejì gómìnà àgbà báńkì àpapọ̀ lórílẹ̀‐èdè yìí, Deputy Governor, Central Bank of Nigeria, tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ náà lórílẹ̀‐èdè lásìkò yìí, ìyún Minister of Power, ìyún olóyè Adébáyọ̀ Adélábù, tó jẹ́ ọmọ ọmọ àgbàjúmọ̀ olóṣèlú ìpínlẹ̀ Ìbàdàn látijọ́ ọ̀nà, ìyún olóògbé Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀, Adébáyọ̀ Pẹ̀ǹkẹ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì. Òní olóyè Adébáyọ̀ Mùtálíbì Òjó òun ló ní yóò di gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Lásìkò tí olóyè Adébáyọ̀ Mùtálíbì Òjó tó ń sọ̀rọ̀ nípa ìpínlẹ̀ Ọ̀yọ́ àti òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ń sọ̀rọ̀ nípa nǹkan tí yóò ṣẹlẹ̀ lọ́dún 2027 nínú òṣèlú, ìní wọ́n bí léèrè pé ta ni ó lérò pé yóò di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Àsìkò náà sì ni Adébáyọ̀ Mùtálíbì Òjó ó ní ṣé kò ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní kọ̀rọ̀ báyìí táwọn alágbára ń gbìmọ̀ tó sì ti dájú ju àdá lọ. Ó ní ẹni tí yóò di gómìnà náà ìní Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì. Ó ní kán lọ kọ sílẹ̀, ó ní ti parí iṣẹ́ lórí ẹ̀, àwọn alágbára ti fòǹtẹ̀lú. Ó ní kódà nǹkan ẹyọ kan tó lè má jẹ́ kí Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì kó di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní ọwọ́ Allah, ìyún Ọlọ́run nìkan ló wà. Ó ní bí Allah bá sọ pé Adébáyọ̀ Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì ò ní di gómìnà nìkan ló kù tí òfin ní di gómìnà. Ṣùgbọ́n ó ní bóun ṣe ń sọ̀rọ̀ níbi tí iṣẹ́ ti dé láàrin àwọn alágbára, ó ní Adébáyọ̀ Adélábù ò ní gómìnà kan nínú ètò ìdìbò ọdún 2027. Ṣùgbọ́n wàyí o, bí Adébáyọ̀ Mùtálíbì Òjó bó ṣe wá sọ̀rọ̀ ètò, ó ní lóhùn o kí Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì kó lọ mọ̀ pé òun ò ní dìbò fún tòun. Ó ní olùdíje tó bá jáde látàgbègbè Òkè Ògùn ìlòun yóò dìbò fún. Ó ní láti ọjọ́ tí aláyé ti dáyé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọmọ Ìbàdàn nìkan ni wọ́n ń ṣe gómìnà. Ó lẹ́ẹ̀kan péré ni wọ́n fún ará àtàyìn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, olóògbé Christopher Adébáyọ̀ Àlàó Akálà láàyè láti di gómìnà. Ó ní fún ìdí èyí, Òkè Ògùn ní ipò gómìnà kan. Ó ní bí ẹnikẹ́ni bá jáde láti Òkè Ògùn, òun yóò dìbò fún onítọ̀hún. Ṣùgbọ́n tó ní òdodo ọ̀rọ̀ ni pé Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀ Mẹ́ẹ̀sì nípò gómìnà kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027.